Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Èmi pẹ̀lú èèyàn kan láti ẹ̀ ń sọ̀rọ̀ ló wá ní òun ò bá èèyàn kan sọ̀rọ̀ mọ́. They used to be very close. Mo wá ní why? Ó lónítàn yẹn ló ṣẹ̀wọ̀n. Mo ní kò dẹ̀ pé. Ó ní nǹkan tóun máa ń ṣe pẹ̀lú àwọn èèyàn sì ni pé tí èèyàn bá ṣe òun, tó dẹ̀ mọ̀ pé òun ṣe òun, òun ò ní láti pè wọ́n pé because wọ́n mọ nǹkan tó ṣe fóun. Wọ́n á jókòó, mú ní tòótọ́ ni, because a lè sọ pé a fẹ́ jàre ọ̀rọ̀ ń sìn kí tọ́ tán lẹ́nu wa. We don't need to prove anything to anybody, because some people tíyàn nínú life yàn, it might be your wife or your husband, it might be your children, your friends, family members. When they are toxic to you, sometimes you can do without them. Torí ènìyàn divorce ṣe wà, separation wà. Ìgbà míì ọmọ máa pè ìyá, ìyá ò ní gbé fóònù. Ìgbà míì ìyá máa pọ̀ ọmọ, ọmọ ò ní gbé fóònù, because sometimes when a relationship is too toxic to you, you can do without them. Not forever, but tí wọn bá ṣẹ̀yàn, kò sí nǹkan tó wrong pé kó sọ pé o sorry, but kó tó wá máa dúró pé ẹ tó ṣẹ̀ ẹ́ yẹn ló máa pè é. Some people will wait forever. And òwe kan wà, ogún ọmọdé kò lè ṣeré fógún ọdún. Tíyàn bá ṣe ń dàgbà ní circle of friends ẹ mo máa diminish, unless you are doing something wrong, because ibi tó ń lọ, not a lot of people are going there with you. They are not going there. And nowadays you want somebody tó yẹ pé bó ṣe ṣe sí wọn ló ṣe fẹ́ kó ṣe sí ẹ. Tó bá nice wọn, fẹ́ kó nice ẹ. Tó bá pọ́n ẹ lé, ìwọ náà yẹ wọn sí. Kì í ṣe halfway friend. Some people are full of halfway. They will sit on the fence, ṣọ̀tún ṣòsì, wọ́n á bà gbogbo nǹkan jẹ́. But if you are nice to somebody, if they are not nice to you, cut them off. It's not compulsory but you have to be where you are not celebrated. O ò lè wà níbi tó yẹ pé o ò lè ṣó àwọn èèyàn pé inú ẹ ń dùn, ìbànújẹ́ ló máa dé fún wọn. O ò lè sọ̀rọ̀ pé ó ṣe ríṣẹ́, inú máa máa bí wọn ni. O ò lè sọ pé ọmọ ẹ fẹ́ ṣèyàwó, inú máa máa bí wọn ni. O ò lè sọ pé ọmọ ẹ bímọ, inú máa máa bí wọn ni. They are not celebrating you. They are jealous of you. They are envious of you. So the best thing pé kí yàn let them go and don't care what anybody says or who offend you they say about you. Don't care about it anymore, because Ọlọ́run nìkan ló ń gbèjà èèyàn, èèyàn ò lè gbèjà rẹ̀. Let them say. Torí ẹ̀ lọ ṣe sọ wọ́n ní pàkó gbọ̀ṣùtì torí ẹlẹ́gàn òun ló bàjẹ́. Just be good. Nǹkan tó bá lè gbà, má ṣe fọmọlàkejì ẹ̀. That's all. That's my philosophy now. But pé o máa wá wá sí life mi, o tún máa cause heartache sí life mi, no, I don't want it. I want somebody that will bring me peace, joy. Àwọn tí mo fẹ́ nìyẹn. I want somebody tó yẹ pé when I tell them things, it's wọ́n hold it dearly, and I will do same to them. Mi ì fẹ́ ọ̀rẹ́ tó yẹ pé wọ́n bá bá mi ṣọ̀rẹ́ nínú ilé àti bá mi ṣọ̀rẹ́ níta, ó máa ní lára náà. Mi ì fẹ́ ọ̀rẹ́ tó máa tú mi ní òní níta, tó máa máa daṣọ bò mí nínú ilé. Mi ì fẹ́ irú ọ̀rẹ́ bẹ́ẹ̀ yẹn. Some people, they will play good people out of their life, because if you have a good thing in your life, whether it's your husband, your wife, your co-worker, your friend, family, hold them tight, because tó bá lose, o lè má ríru wọn mọ́. Wọ́n máa ń sọ irú èèyàn sùn, irú Ọlọ́run ni ò sí, but Ọlọ́run máa ń rán èèyàn sí wa ni. Ọlọ́run máa ń rán èèyàn sí wa ni. Ò wá ní mọ̀ lò á wá jábọ́ lọ́wọ́ ẹ̀.
Wàá máa bínú, wàá máa kanra. Kò sẹ́ni tó rán anybody iṣẹ́ o. But I don't have time to explain myself to anybody anymore. Whatever you want to believe about me, believe it, run with it. Tó bá tiẹ̀ tó, add more to it. I know who I am. Màá ṣe nǹkan tó yẹ pé tí n bá sùn lálẹ́, tí n bá jí mọ́ lọ́la, ó máa dùn mọ́ Ọlọ́run nínú. Mi ní ṣàbúrú sọ́mọlàkejì mi. But somebody tó yẹ pé will betray me and somebody that will stab me in the back, tí mò ń ṣe dáadáa fún, tí mo rẹ́, tí mo wẹ̀yìn mi, tó jẹ́ pé òun ló mú ọ̀bẹ ẹ̀ dání tó stab me in the back, I will run far from that person, because that person is not your friend. Because your friend, wọ́n máa protect ẹ. Tó bá hurt ẹ, wọ́n hurt ara wọn. Kì í ṣe tó máa sọ pé kí lòun ṣe tójú òrìrí, because there are some people tó ẹ̀ka ṣẹ̀ ẹkún wọn, ká má gbomijé lójú wọn, torí Ọlọ́run kò fẹ́, torí èèyàn dáadáa ni wọ́n sí wa. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ. But I'm not going to explain what anybody did to me. I will move away from you. That's me now. I've taken a lot from people in the past, and upon all, kí ló ṣe fún mi tójú òrìrì lọ sọ? And they are the one tó yẹ pé tó bá tiẹ̀ ń sọ̀rọ̀ yàn láì dáa, àwọn gangan ló máa jókòó sí ìdí ọ̀rọ̀ yàn. Gbogbo tó ń ṣe kíní ẹ̀ fún wọn, they enjoy it. But when now you set your boundary, ó ti dèèyàn burúkú, ó ṣèyàn dáadáa mọ́. I don't care. I'm taking care of myself. I'm growing silently every day. Mi ì fẹ́ kí èèyàn kan dàpọ̀ sí àlà mi. I want somebody that will be in my life tó yẹ pé will be a joy to me. Mi ì fẹ́ tó yẹ pé ó máa wà lẹ́gbẹ̀ẹ́ mi, á dàbẹ̀ pé I'm stepping on a needle, tó yẹ pé mi ì mọ̀ nǹkan tí mo fẹ́ sọ àbí nǹkan tí mo fẹ́ ṣe tí inú ò ní bí. No, I don't want that kind of person. I want somebody positive, not negative every time. Mi ì fẹ́ tó máa sọ̀rọ̀ ọlọ́rọ̀ fún mi, because mo believe pé tó bá sọ̀rọ̀ ọlọ́rọ̀ fún mi, ó máa sọ tèmi náà fún yàn. Some people will run to you, wọ́n sọ̀rọ̀ ẹ̀, gbà tó ń sọ̀rọ̀ yẹn, kí ni wọ́n sọ sí? Because when somebody is free to talk about me to you for one hour, you are not my friend. Because tó bá ṣe fẹ́ bí ọ̀rọ̀ mi ló yẹ kó sọ fún ọ pé I don't want to listen to it, pé onítọ̀ yẹn kò sọ fún. And I will do that too for people too. When you want to tarnish people's image, no. And me then wá tún wá ní ṣe nǹkan tó yẹ pé ó máa tarnish somebody or it máa add fuel to the fire to burn. I don't do it. You know what you did to me. I know what I did to people, and I will say I'm sorry, because unable to say sorry, ó ti bà a lot of things jẹ́. I'm not going to be like that. But when you keep hurting me and hurting me and hurting me and I move away from you, there's a reason for moving away from you, because you are not what I want in my life. I want somebody tó yẹ pé ó máa appreciate me, ó máa value me. Kì í ṣe pé àwọn tó ṣe nǹkan kan fún ló máa value, and you treat me like a carpet. You want to walk over me. No, I'm not. I'm too good for that. That's all I have to say. But whatever you can accept ni kò ṣe fọmọlàkejì ẹ. And kò má gbàgbé pé God sees everything that we do. I will keep on saying it. Karma kò gbàgbé address anybody. It's going to come one day and bite your tail off. Ọlọ́run máa mú gbogbo wa àní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.